Tó pẹ̀lú àwọn alùsùnà, wọ́n ṣe alùsùnà, alùfìtìnà.
Ẹ̀já tuntun gbọ́.
Ìwé ẹ̀mí èyí tí eléyìí Yorùbá lè fọ ọmọ Ògbómọ̀ṣọ́ yìí. Ìwọ lásán ó ṣe wá tí wọ́n tó ń torí àgbàlagbà kẹ́ni mọ̀ pé àgbàlagbà tí ò ní làákàyè kí ni àfa àkọọ́lẹ̀ ẹlẹ́sìn yóò bá débi pé lọ́wọ́ ń yàwó rẹ, lọ́wọ́ ń yàwó rẹ wá sí. Ṣé wọn ló lè sọ fọ́kọ́ kọ́kọ́ mọ̀ ń yàwó ẹ̀? Títí wà lẹ̀ ò lá, kí ní kan wà lẹ̀ ò lá, òun á lálàkúlà ẹ láti kí ní pèrè alẹ́ rẹ̀, òun lálàkúlà kí ló ń sọ, kí ní pèrè alẹ́ rẹ̀? Kí ẹ lè mọ̀ pé àwọn èèyàn kábùrà ti kẹ́ni mọ́tò kàkàrú ju ní àfúwá èyí ìyàwó rẹ̀ ìlà kẹsìbà kí wọ́n aṣọ nìkan wọ́n pọ̀ bẹ́ẹ̀ láwọn oníwọ̀n dàda tó pèrè àwọn lálùsùn náà. Wọ́n ṣe alùsùn náà, alùfìtìnà.
Jàmáà, ṣé fídíò yẹn ṣé sóhun yẹn clear ń bẹ̀? So mo máa gbé fídíò yìí wá, so nítorí àwọn tí wọ́n á mọ, nítorí àwọn tí wọ́n á mọ ibi tí ọ̀rọ̀ ti ń bọ̀, tí wọ́n kàn rò pa ń sọ̀rọ̀. A lè wo fídíò 10 táàkù mẹ́wàá sínú láì ẹyọ kan, táàkù pé àwọn ilé kan rántí lórí ọ̀rọ̀ ni. Ẹni tó sọ̀rọ̀ inú àwọn ọmọ ilé sọ láti ní o, ẹ̀mẹ́nìkan wá tó perú ẹ léèsì kọ̀kọ̀ pé ń tọ́ sọ yìí pọ̀ jẹnu rẹ̀ lọ, sẹ́nìkan bẹ tó pè wọ́n máa rara wọn lọ lórí ìbàjẹ́ ni. Allahu akbar. Kí ni bàbá sọ? Bàbá ní máa mú ìyàwó rẹ̀. Ọ̀dọ̀ àwọn wo ni wọ́n ti sọ? Wọ́n tún wọ́n underline rẹ̀ pé ìyàwó rẹ̀. Wọ́n sọ pé ọmọ ọlọ́mọ, wọ́n sọ pé obìnrin olóbìnrin, wọ́n ní ìyàwó rẹ̀. Ànábì ní wà fi bud'i ahadikum sadaqa. Ọkọ àtìyàwó tí wọ́n ní igi lórí, ọkọ àtìyàwó tí wọ́n ní igi lórí. So táwọn yẹn bá lọ gé fídíò Dr. Sharaf Gbadebo Rọ́jì hafizahullahu ta'ala, tí wọ́n bá gé fídíò wọn, kódà kẹ́ gé láàrin, kódà kẹ́ gé ń bẹ̀rẹ̀, kódà kẹ́ gé ń parí, ẹ máa mọ̀ pé ẹni yìí ń pass message ni. Àwọn ìgbà míì sì mẹ́tọ́ pé question and answer ni wọ́n máa ṣe lọ́wọ́ tí wọ́n fi dáhùn àwọn ìbéèrè bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọnú ilé òkè, ṣé dókítà wà máa lọ ọnú ilé lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n á máa sọ fáwọn èèyàn pé jẹ́ ń dọ́ọ̀bẹ̀nu kí n sọ fún ọ wo obìnrin inú àwọn tóbìnrin fẹ́. Ọ̀dẹ̀dẹ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ ohun, àìmọye inú ilé ló ti tún ṣe, torí pé ọkùnrin mi ò mọ̀ pé halali ni ọyàn ìyàwó òun fóun mímu. Ọkùnrin mi ò mọ̀ bá. Ó dẹ̀ tún máa tún sí kí obìnrin kúrò níbi breast cancer. Ìsìlámù máa dá ọmọdá kíyàn gbọ́ yé o. Ẹ máa wọ ẹni tí ń sọ̀rọ̀, tí ń làmẹ́ǹtì, tí ń fẹnu àbúkẹ́ Dr. Sharaf yìí o, lọ́kùnrin tó tí mo play kíní rẹ̀ tán yìí o, ara àwọn ọmọ ilé sọ láti ní o. Ìkànnì wọn náà ń lé sọ láti ìlọ́pàdé àwọn abẹ́lẹ́ Bákàrẹ̀ àbí nǹkan nǹkan ní hajj, bẹ́ẹ̀ àtọdún kejì sísìn àbẹ́ọdún tó lọ náà ni. Ẹ lọ mọ ìsọkúsọ ní sọ ń gbèsè pàdé tuntun sojú báyìí pẹ̀lú wọn ò ní comment orí eléyìí o. Ìkànnì náà ní sọ yí pé tó bá ti wà nílé pẹ̀lú ọkọ rẹ, máa túlẹ̀ fún, tó tún sọdún ni pé túlẹ̀ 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 túlẹ̀, àbí tó táwọn yẹn rò pé àwọn wọ́n rò pé àgbọ̀ àmọ́ tá à ń sọ ni. Ok, kí ni wọ́n ní ó túlẹ̀? Wájú lé nǹkan kan méjì sí ọ. Ìsìláàmù ní al-haya'u la ya'ti illa bi khayr, àbẹ́ẹ̀kọ́? Ìtìjú èmú nǹkan mi wá fún yàn àfi dáadáa. Ó wá ń sọ fún wa pé ní la haya'a fi ddin. Ọ̀rọ̀ méjèèjì ibò láṣẹ tu méyàn bá lọ lé kí yóò máa tẹ̀sẹ̀ bẹ̀sẹ̀. La haya'a fi ddin, kò sí tìjú níbi tó bá ti ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. À ń kọ́ àwọn fíkì inú ilé nínú kíláàsì lápèjúwe, àwọn agbárọ̀ débi ọ̀rọ̀ haidọ̀, ẹ̀jẹ̀ nǹkan oṣù, àbí bíi nifas, ẹ̀jẹ̀ bímọ, àbí bíi istihadọ̀, ẹ̀jẹ̀ tí máa wá nígbà tóbìnrin bá parí nǹkan oṣù tán, tó yìí ti kú ní alimọ̀tádì awìlì mọ̀tádà, ẹni tí ò ṣe nǹkan oṣù rí abẹ́ni tó ti máa ṣe tẹ́lẹ̀, ó ti wá ka àwọn ọjọ́ tí fi máa kà, àwọn àfáà tí wọ́n ti yanjú eléyìí, ọjọ́ ti wá tán, ẹ̀jẹ̀ míì tún wá wá lẹ́yìn ìgbà náà, ẹ̀jẹ̀ náà pè ní alistihadọ̀. Ìsìláàmù sì dá sí bó olóbìnrin ó sì máa ṣe mára tó sì máa kírun. Àwa wà níbi tá a ti ń ṣàlàyé rẹ̀, á sọ fáwọn ọmọ pé la haya fi ddin, kò sí tìjú dún bí ọ̀rọ̀ ẹ̀sìn eléyìí o, kò sí tìjú ń bẹ́ o. Á ṣàlàyé jẹ́ ń pè ní maniyu, spam fáwọn ọmọ, á ṣàlàyé alwadiyu, á ṣàlàyé almadiyu. Àìtí sọ ń bẹ̀rẹ̀ yìí pé